Ẹ gbà wá o, àwọn Fúlàní ti fẹ́ pa wá tán ilẹ̀ Yorùbá o. Wọ́n ti fẹ́ pa ọmọ ilẹ̀ Yorùbá tán o. Àwọn Fúlàní ti fẹ́ pa wá o. Ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Látìgbà tí ìjọba Tinubu yìí, tí Tinubu yìí ti dé orí àlééfà, tó ti dórí president yìí, ẹ jọ, kí ni Tinubu yìí gangan ṣe? Nǹkan tí Tinubu ń ṣe, gbogbo ẹ̀ ló mẹ́hẹ̀. Kò sí nǹkan kan tó ní ìlọsíwájú nígbà tí Tinubu ti dé orí àlééfà rẹ̀ yìí. Now, lágbà tí Tinubu ti dé ní àwọn kidnapper iná ti ń increase sí, wọn ò wálẹ̀ sí náà, pọ̀ sí lójoojúmọ́. Báwọn Fúlàní ṣe ń ṣe tiwọn Lẹ́fí Lẹ́fí lẹ́bàá, àwọn kidnapper gbọ́mọgbọ́mọ, àwọn tó ń jí èèyàn gbé lóríṣiríṣi. Gbà tí ìjọba Tinubu ti dé yìí, lóríṣiríṣi kan ti ń ṣẹlẹ̀. Now, ká sọ̀rọ̀ ní Kwara State lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Kwara State, àwọn Fúlàní wọ́n ti gba Kwara State. Now, Kwara State, Yorùbá ni o, kò kí ń ṣe another language o, kò kí ń ṣe lẹ́mí o, ilẹ̀ Yorùbá ní Kwara State o. Now, àwọn Fúlàní ti gba Kwara State. Ẹ jọ̀ọ́, kí ni ìjọba Tinubu rí ṣe sí? Àti pé governor Kwara State, kí ló gangan rí ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní tó lọ gba ìlú kan ní Kwara State? Ẹ jọ̀ọ́, kí ni àwọn ọlọ́pàá rí ṣe sí? Kí làwọn government rí ṣe sí ní Kwara State? Àti pé kí wọ́n ti Tinubu tó fi send àwọn sójà kó lọ bá àwọn Fúlàní ẹ̀ tí wọ́n gba odidi ìlú tán, lé ọmọ nílùú kó nílùú, tí ìjọba orí kankan ṣe sí? Ẹ jẹ́ ká ronú, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ṣé ìjọba Tinubu yìí tó ń gbè wá ni àbò ń fìyà jẹ wá? Àgbà tí Tinubu ti dé yìí, gbogbo nǹkan lọ sókè ni, kò tiẹ̀ sí ọjọ́ kan tó wálẹ̀ rí. Bébi ṣe ń pọ ọmọdé ló ń pàgbà. Ìfògẹ́ ẹni tó ń lọ sí school kò lè lọ school mọ́. Ẹni tó fẹ́ lọ, sẹni tí ò jẹun yó ló fẹ́ ló fẹ́ lọ yunifásitì. Àbá àwọn tó máa parí yunifásitì tán tí wọn ò ní ríṣẹ́ ṣe àti kí náà máa ti padà máa ṣe ká máa gọ̀kadà. Ẹni tó ní certificate lọ́wọ́, tó ní diploma, tó ní everything, tó padà wá gọ̀kadà. Ẹ jọ, ṣé ayé nìyẹn? Ṣé ìjọba là ń ní ní Nàìjíríà yẹn? Ṣé ayé gángan là ń live ní Nàìjíríà yìí? Ẹ wo nǹkan tí wọ́n sọ nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí.
Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o, àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà rán Yorùbá o, àgbáyé, ẹ gbà rán Yorùbá. Àwọn agbésùnmọ̀mí ni, àwọn agbésùnmọ̀mí ti fẹ́ pa wá tán nílẹ̀ Yorùbá. Àgbáyé, ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ìjọba fẹ̀mí ṣòfò níjọba bàbá Jágá o. Ẹ gbà wá, àgbáyé. Tí ẹ bàjẹ́ ò kàn wọ́n, tí ẹ bàjẹ́ kò kàn jọba bàbá Jágá. Ẹ gbà wá, àgbáyé o. Ẹ̀yin ìran mi, ẹ dìde o. Ẹ̀yin ọmọ aládé, ẹ dìde o. Ẹ̀yin ọmọ ológo, ẹ dìde o. Ẹ̀yin ògo ilẹ̀ adúláwọ̀, ẹ dìde o. Ẹ gbà wá o. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí o. Tí ẹ bàjẹ́ òkàn àwọn ìjọba wa, wọn ò rí wa, wọn ò rán wa. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo o. Ẹ̀yin ìran mi, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jí lójú oorun. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo. Àgbáyé gan ò ráyè tara wọn lọ́wọ́ táwa yìí. Tá a bá ń pe àgbáyé, ẹ gbà wá, ẹ gbà wá, àgbáyé gan ò ráyè tara wọn lọ́wọ́ táwa yìí. Àgbáyé gan ṣọ̀fọ̀ lọ́wọ́. Ẹ wọ́n ní àgbáyé gan ṣọ̀fọ̀ lọ́wọ́. Ogun everywhere, ogun ní Russia, ogun ní Ukraine, ogun níbí, ogun lọ́hùn. Àgbáyé gan ṣọ̀fọ̀ lọ́wọ́. Ẹlẹ́rù ló máa ń kọ́ gbẹ̀rù ẹ̀ tó ti wo. Ọ̀rọ̀ àgbáyé gan ti sọ àgbáyé òye, àgbáyé gan ọmọ ó ti dàrú mọ́ àgbáyé lọ́wọ́, ó ti dàrú mọ́ àgbáyé lójú. Ọ̀rọ̀ àgbáyé gan ti sọ àgbáyé. Ẹ àfi ká láti ṣe má ti ṣe ara ẹ̀ lọ́wọ́ báyìí ní ìsìn. Àfi ká má ti ṣe ara wa, àfi ká má ti ṣe ara wa. Àwa ni ká kọ́kọ́ gbẹ́rù wa fúnra wa. Alátiṣe wa kó má ti ṣe ara ẹ̀. Àwa ni ká kọ́kọ́ gbẹ́rù wa fúnra wa o. Àwa ni ká kọ́kọ́ gbẹ́rù wa fúnra wa. Ẹ jẹ́ ká sọ fáwọn ìjọba òṣì, ìjọba àránù, ìjọba fẹ̀míṣòfò tá wà yìí pé bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ẹ jẹ́ ká sọ fáwọn ìjọba tọ́wọ́ tá wà báyìí ní ìsìn pé bèbí ti ṣẹ́jú o, bèbí ti ṣẹ́jú. Wọn ò lè mú wa nígan mọ́, wọn ò lè mú wa nígan mọ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká ṣe ohun tá a máa ṣe lásìkò. Ìgbà ara là ń búra, ìgbà ara òun là ń búra. Èèyàn kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn. Ìgbà ara là ń búra. Ẹ jẹ́ ká ṣe ohun tá a máa ṣe. Tá a bá ja ìjà yìí báyìí, tí a bá fún ara, tí a bá ja ìjà yìí báyìí, ṣé àwọn ọmọ Gen Z yìí, àwọn ọmọ tí wọn ò tiẹ̀ mọ nǹkan kan yìí, ṣé àwọn la fẹ́ fi sílẹ̀ fún? Ṣé àwọn la fẹ́ fi sílẹ̀ fún? Àwọn bàbá wa, báwọn bàbá wa wọ́n ṣe fi sílẹ̀ fún wa, Tí wọn ò rí ti torí pé tó bá yẹ pé àwọn bàbá wa ti ja ìjà yìí, wọ́n ti sọ yìí pé àwọn ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Àwọn bàbá wa ti ja ìjà yìí fún wa ni. Gbogbo wàhálà táwa fèsì yìí, tí Fúlàní wọlé tó ń pa wá yìí, tó ń jẹ oko wa yìí, tó ń jẹ́ kíyàn mú yìí, àwọn ò ní fèsì ẹ̀. Ẹ jẹ́ káwa fèsì fíà wa. Àwa ní ká ja ìjà yìí fúnra wa torí Ọlọ́run. Ẹ jẹ́ káwa ja ìjà yìí fúnra wa. Ẹ má jẹ́ ká fi sílẹ̀ fún àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká fi sílẹ̀ fún àwọn ọmọ wa, torí pé bá a ṣe wà yìí ní ìsinmi ò ní parọ́. Ẹlòmíì ní Nàìjíríà yẹn, ó ń rọ òjò, òjò èpè ló ń rọ̀ sí àwọn bàbá ẹ̀ lọ́rùn báyìí nísìn. Ó tàn sílẹ̀ bí ìgbà téèyàn tan Bluetooth ni. Ó wá rọ òjò èpè yẹn, ohun tí ó mọ nínú ọ̀rọ̀ yàrá ẹ̀, wọ́n máa ṣépè fún àwọn bàbá ẹ̀ ní pé kí ló dé tó ṣe wá dáhùn sínú Nàìjíríà báyìí, kí ló tó ṣe dáhùn, torí pé ilẹ̀ Yorùbá dáa, àwọn olórí burúkú tó amalgamate wa papọ̀ ni, wípé kí ló tí wọ́n ṣe ja ìjà yìí fáwọn kó tó di pé wọ́n kúrò bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wá jà, ẹ jẹ́ ká fèsì sí àwa ẹ ọwọ́ àwọn fún, ẹ jẹ́ ká fèsì, ká gbára wa, ká fèsì fún ká gbára wa kúrò lọ́wọ́ àwọn Fúlàní yìí, àwọn Fúlàní fẹ̀mí ṣòfò yẹn. Ẹ jẹ́ ká gbára wa kúrò lọ́wọ́ wọn, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ àwọn Fúlàní ò lẹ́mìí ìdáríjì yìí. Tá a bá jàjà yìí, ṣé ẹ mọ̀ yìí pé àwọn Fúlàní yìí, bí mo ṣe gbọ́ according to story, bá ṣe gbọ́, wọ́n ṣe ikú ti pẹ́ gan tó ti fẹ́ bá wa jà, tó ti fẹ́ bá àwọn Yorùbá jà. Àwọn bàbá wa máa ń defeat wọn ni. Àwọn bàbá tó lágbára nígbà yẹn ni o, wọ́n máa ń defeat wọn ni, ṣùgbọ́n wọ́n kàn ń ṣe díẹ̀ díẹ̀ ni. Wọn ò ṣe pátápátá kó sọ pé a ṣe ẹ̀wọ̀n Nàìjíríà mọ́, ẹ máa lọ. Wọn ò borí ogun, ò borí ìran Yorùbá rí, torí àwọn bàbá wa, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn bàbá wa nígbà yẹn, ọ́fíìsì wọn ni. But wọn ò ṣe ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ́fọ́n tọ́jà ló ń jà, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Wọn ò ṣe bẹ́ẹ̀ fáwọn ìjọba. Tó bá yẹ kó ti ṣe bẹ́ẹ̀ fáwọn ìjọba gbà yẹn ni pé ẹjẹ́ á máa lọ, à ń ṣe nǹkan náà, ìwà wo papọ̀, èdè wo papọ̀, ìṣe wo papọ̀, àṣà wo papọ̀, kò sí nǹkan kan wa tó papọ̀, oúnjẹ wo papọ̀, kò sí nǹkan kan wa tó papọ̀. Ẹ̀kọ́ dọ́gbọ́n àrékèrèkè lẹ́fẹ̀ẹ́ amalgamate wa. Tó bá yẹ pé wọ́n ti ṣe ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ni. Kò ní rí báyìí fún wa bó ṣe rí báyìí fún wa torí Ọlọ́run, kò ní rí báyìí. Ẹ jẹ́ káwa wá ja ìjà yìí báyìí. Báwo la ṣe lè jà yìí pé ká kúkú yọrọ, ká yọwọ́ àwọn Fúlàní kúrò láwo, torí pé àárọ̀ dújẹ̀kọ̀ ọ̀bùn wọn tẹ́lẹ̀ náà ni ẹ̀bùn wọn tún kún kọ́, ọ̀bùn wọn tún pọ́n ẹ̀kọ́ wọn kéré. Wọn ò wúlò, wọn ò wúlò, wọn wà useless. Ká sọ fún wọn ká darapọ̀ pé tẹ́ bá ti darapọ̀ mọ́ self determination, kí darapọ̀ mọ́ self determination, ká dira wa lóṣùṣù ọwọ̀, ká wá unite, káwọn ìjọba òṣìjọba fẹ̀míṣòfò yìí kọ́ máa lo divide and rule fún wa, ká fèsì sí ẹ̀ wa, ká kojú wọn. Olórí burúkú ni wọ́n, wọn ò pọ̀ tó wà. Mélòó ni gbogbo àwọn politician wa gan pàápàá? Wọn ò wọ 10,000. Gbogbo àwọn wèrè tó ń dààmú wa yìí, wọn wọ 10,000. Ẹ ọ̀ wọ 10,000 nílẹ̀ ẹgbẹ́ ẹ bá jẹ́ sọ pé ti Nàìjíríà, ẹ jẹ́ sọ tilẹ̀ Yorùbá. Mélòó ni gbogbo wọn sí 60 million ọmọ Yorùbá? Àyẹ̀pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Lórí burúkú làwọn Fúlàní, wọ́n dọ́gbọ́n sọ bẹ́ẹ̀ náà ní ká wọ́n lè rò wípé bóyá a lè dá dúró. Ìlú tí mo wà yìí, mélòó ni gbogbo population wọn? 5.3 million ni wọ́n. 5.3 million ni wọ́n nínú ìlú tí mo wà yìí. Wọ́n dá dúró náà. Kí ló tà ṣe lè dá dúró? A lè dá dúró. Gbogbo nǹkan mineral resources tọ́lọ́run fún wa tó yẹ pé a máa fi ṣe orílẹ̀-èdè wa, ó ti fún wa. A ní seaport, a ní airport, a ní ilẹ̀ organic ni àwọn ilẹ̀ ta ní tó yẹ pé gbogbo nǹkan tá a bá gbìn sórí ilẹ̀ wa báyìí, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, a máa tà, a máa kó lọ sókè òkun, a máa kó lọ káàkiri ni. A ní epo, a ní gold, a ní crude oil. Kí là ní lórílẹ̀-èdè wa? Ẹ a tó ń ṣèjọba ara wa fúnra ara wa. Ẹ ẹ̀yin wọn mi ọ̀nkẹ́ wọn mẹ́rin kó kàn pa. Kí láǹfààní tẹ́rí láti 1960, ẹ̀yin ọmọ Yorùbá? Kí láǹfààní tẹ́rí láti 1960 láti gbòmìnira? Kò sí nǹkan kan, kò sí iná, kò sómi, títí ò dá, ọ̀nà ò dá, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Àwọn company tó wà bẹ́ẹ̀, wọ́n ń lọ ni. Àwọn míì ò tún lè wà mọ́ torí pé terrorist. Ta ló máa wá nígbà tí ò sí iná? Ta ló máa wá sílùú tí ta ló máa sọ́kọ̀ fẹ́ ṣe business nílùú tó yẹ pé terrorist ló ń bá wọn jà? Ta ló fẹ́ ṣe business níbẹ̀? Kò sí gain kankan wẹ̀. Nàìjíríà ò lè sèso olórí kan fún wa. Ẹ̀yin tẹ́ ìbáyìí ti darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ darapọ̀ mọ́ wọn, ẹ darapọ̀ mọ́ wọn. Àwọn Fúlàní yóò ní ẹ̀mí ìdáríjì. Tá a bá sọ pé a ṣe báyìí ní sáṣẹ ṣúkẹ́ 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 àlọ, wọ́n ń padà bọ̀. Àwọn ọmọ òṣì tí wọn ò tọ́, àwọn ọmọ tí wọn ò tọ́ tó ti ń gbébọn lé lọ́wọ́ látọmọ ọdún 3, wọ́n máa padà wá bá àwọn ọmọ, máa padà wá fèsì àwọn ọmọ wa. Torí ẹ̀ náà la ṣe sọ pé káwa ja ìjà yìí, kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Ìyẹn ò ṣe kó pé, ìyẹn ò ní pé ká má bára wa ṣọ̀rẹ́ ẹ̀hẹ́, ìyẹn ò ní pé kó má wàá gbé nínú ìlú wa, ìyẹn ò ní pé kó má wàá ṣòwò nínú ìlú wa. Ṣé bí ìlú kan lèmi náà wá yìí ẹ tí mo ń gbé nínú ìlú wọn, tó sọ mí dọmọ onílùú, torí pé mo fi ọwọ́ mi síbi tọ́wọ́ ń gbé ni. Mi ò pa wọ́n, mi ò wá criminal tó máa fi lé mi bẹ̀ ẹ pẹ̀lú condition tó bá jẹ́ wàá gbé nínú ìlú wa ni tó máa gbé nínú ìlú wa. Ṣùgbọ́n èyí tó wá da ẹran pọ̀ mọ́ ní má tọ́jọ́ ọmọ pọ̀ ní má sì yìí, tó kó mí ẹran àti mí èèyàn tó kó papọ̀ yìí, yẹn lásán pé àfẹ́, torí pé tó bá máa sọ àwọn sẹ́pọ̀ ọmọ Nàìjíríà ni wá, ọmọ Nàìjíríà ni wá. Ẹ jẹ́ ká kúrò nínú wọn Nàìjíríà. Wọn Nàìjíríà ò so èso rere kan fún wa, torí pé àwọn Fúlàní yóò ní ẹ̀mí ìdáríjì o. Ẹni tí ò bá mọ̀ wọn ni wọn mọ̀ wọn. Wọn ò lẹ́mìí ìdáríjì rárá rárá rárá. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ìyẹn 20 ọdún ó ń gbóná lọ́rọ̀ àwọn Fúlàní.
Wàláì, ní 20 ọdún gbọ́dọ̀, tẹ́ bá ṣe àwọn Fúlàní, tẹ́ bá ṣe wọn báyìí, wọ́n máa fi yín sínú ni. Wọ́n á tu itọ́, wọ́n á tutọ́ funfun jáde, wọ́n á fẹ̀jẹ̀ sínú, wọ́n á tutọ́ funfun jáde ni. Bẹ́ẹ̀ ni, tí àwọn Fúlàní bá máa pa yín, tó bá máa gba ìlú kan, tó bá máa ṣe àìdá fún èèyàn kan ní in 20 years time, wọ́n ti máa máa plan ẹ̀ láti sìn lọ, wọ́n ti máa máa strategize gbogbo ọ̀nà tó yẹ pé wọ́n máa fi attack yín lẹ̀kan náà ni. First attack dẹ̀ lọ́ máa ń ṣe. Ọ̀lẹ́ ni wọ́n mú ọ̀lẹ́ jà, wọn ò lè jà sọ́ lè dá wa mú ni, wọn ò lè dá wa mú. Ṣé báwọn ìjọba ló fún ló so wá lọ́wọ́ kọ́, ló sọ àwọn Yorùbá lọ́wọ́ kọ́, lọ fún àwọn ní priority pé wọ́n lè máa pààyàn torí pé àwọn ní first citizen. Àwọn ìjọba wa gan bẹ̀rù wọn. Bíọ́lá Táíwò, káàbọ̀, káàbọ̀, káàbọ̀ àbúrò mi. Ẹ mọ́mì nǹkan. Àwọn ìjọba wa ni wọ́n fún wọn ní, wọ́n fún ọlọ́pàá ṣújẹ, wọ́n fún wọn ní priority láti ṣe pé kọ́ máa pa wá torí Ọlọ́run. Ẹ̀yin wọn mi, ẹ dìde. Olórí burúkú làwọn Fúlàní yìí. Ẹ wọn ò ń gbàgbé nǹkan, wọn ò lẹ́mìí ìdáríjì. Wọn láì wọn ò lẹ́mìí ìdáríjì. Olórí burúkú, ọmọ àlè ni wọn. Àwọn ọ̀dọ́ wọn, àwọn bàbá yàgá wa, àwọn politician àgọ́ ń bẹ̀rù wọn ni. Àwọn la máa gbára wa sílẹ̀. Bàbá Awólọ́wọ̀ náà ti sọ, ó ní tó bá tásìkò, ó náà fúnra la máa gbára wa sílẹ̀. Àsìkò yìí náà ti ń tò. Mo rí kó dàbí kó ti rẹ ẹ̀yìn self determination, ó ti rẹ àwọn kan tẹ́. Ẹ má jò sú àwọn táwọn ìjọba ń fẹ́ náà nìyẹn, mú táwọn bàbá jágá, ìjọba bàbá jágá ń fẹ́ náà nìyẹn, mú táwọn PDP, LMP, UUU, ADD, EEE, ihun tó fẹ́ náà nìyẹn pé kó máa rẹ̀ wá tẹ̀. Kì í ṣe lásán, wọ́n ń fẹ́ nǹkan sínú afẹ́fẹ́ fún yín ni. Àti pé àníkẹ́ má jẹ màálù mọ́, màálù tẹ̀ ń jẹ, wọ́n ti ń fún wọn ní ọ̀tún mu kó tó di pé wọ́n wá, torí pé wọ́n ò fẹ́ ká lọ. Wọ́n mọ̀ pàṣírí àwọn máa tù, wọ́n mọ̀ pẹ́lẹ́yà àwọn máa yọ ọ́ lẹ̀ tá a bá lọ, torí ẹ̀ náà ló ṣe fẹ́ ká lọ. Fúlàní ló ń rule wa Nàìjíríà, kì í ṣàwà. Fúlàní ló ní Nàìjíríà. Wọ́n náà ní first citizen Nàìjíríà. Àgbà bẹ́ẹ̀ fún wọn, kó jẹ́ ká máa lọ. Ìran Yorùbá làwọn, ọmọ aládé làwa, ọmọ aládé, ọmọ ológo, ògolẹ̀ adúláwà làwa. Àbá wọn òdò, kó jẹ́ ká máa lọ. Àwọn bàbá wa gan bẹ̀rù wọn. Bàbá Awólọ́wọ̀ ti sọ pé tó bá tásìkò, àwa fúnra la máa gbára wa sílẹ̀, àwa náà la lè jàjà yìí. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ ní kíní báyìí nísìn? Mo ṣe fídíò ẹ̀ lánàá ní Nepal. Nepal, ẹ bá ṣe fáwọn àwọn báyìí ṣe fáwọn politician wọn. Ah, wọ́n lọ sunlé wọn, wọ́n sun ọkọ̀ wọn, wọ́n nà wọ́n, wọ́n tì wọ́n sínú igbó, wọ́n tì wọ́n sínú omi, wọ́n nà wọ́n. Ah, gbogbo wọn sá lọ ni. Ẹ wọn ò lẹ́mìí wà tí wọ́n bá dìde tán. Wọn ò lẹ́mìí wà. Àwọn politician wọn lórí burúkú ni wọn. Wọn ò lẹ́mìí wà. Ẹ jẹ́ ká fèsì fi, ẹ má jẹ́ ká ṣojo. Ojú ló ń ṣe wá yìí ní òtún mi. Ẹ wọ́n ti fi gbó yí yín lórí, wọ́n ti fi gbó yí yín lórí wọn. Àwọn náà dẹ̀ ni politician náà dẹ̀ ni wọn dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ sáwọn ọmọ tuntun, wọn ká ọmọ tí wọ́n wá sílùú òyìnbó. Èyí yóò tó, ẹ dìde, ẹ sowọ́pọ̀, ẹjọ́ Yorùbá Nation. Yorùbá Nation ló lè ṣe, self determination ló lè ṣe. Kẹgbára ipò lówó lóko ẹrú, ẹgbára ipò lóko ẹrú, kẹ́ á máa fọdún yọdún, kẹ́ á máa fẹdún yọdún. Táwọn politician bá parọ́ fún yín pé ẹ̀yin ni leaders of tomorrow, irọ́ ló ń pa fún yín. Ah, irọ́ ló ń pa fún yín. Scope ni wọ́n scope yín ni. Wọ́n ṣe sẹ́kàn gbé Renew Scope wá fún yín. Renew Scope lọ gbé wá tán ní Renew Hope. Wọ́n scope yín ni. Irọ́ ló ń pa fún yín. Leaders of tomorrow, you are the leaders of tomorrow. Wàláì, tí ẹ máa fi dàgbà, tí ẹ máa fi 100 years, ẹ̀yin youth, ẹ máa fi kú, tọmọ yín náà máa fi tó máa fi wà lórílẹ̀‐èdè ayé, tẹ máa fi bímọ, ẹ̀yin ni leaders of tomorrow lọ́wọ́ máa sọ fún yín. Ẹ̀yin ni leaders of tomorrow lọ́wọ́ máa sọ fún yín. Ẹ ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọn ló ń pọ́n. Ẹ bọ́ ṣe ṣe láìfà àwọn youth torí Ọlọ́run tí wọn dẹ̀ kí ẹ̀ tó bá yẹ, wọn máa ní wọn máa ní wọn ṣe yahoo yahoo. Ọwọ́ tó bá di dẹ̀dẹ̀ ṣú yálò wọn ṣe ní ṣe yahoo yahoo. Wọn níbi kì í pa ni kọ́rọ̀ mi wọ̀, owó olówó ò lè wà lọ́wọ́ ẹni kébíkébí pààyàn. Báwọn bàbá ṣe máa ń sọ yẹn, owó olówó ò lè wà lọ́wọ́ ẹni kébíkébí pààyàn. Nígbà tó ń bá ní iṣẹ́ tẹ́bí dẹ̀ àwọn wọn á ṣe yahoo yahoo. Mi support yahoo yahoo. Ta ló kọ́ wọn ní yahoo yahoo? Ṣáwọn náà kọ́ ní yahoo yahoo ni? Yahoo plus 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 làwọn ìjọba wa ní ìjọba, especially ìjọba tó wà bẹ́ẹ̀ báyìí nísìn. Àwọn gbọ́ngàn la gba yahoo. Tẹ́ bá gbàgbà yahoo, àwọn tó wá ṣe yahoo kéékèèké, èlò ló ń gbà pátápátá? Wá gba £20,000, £50,000. Ẹ̀ owó tó ní àbùkù kan lọ́wọ́ òyìnbó. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ kọ́ wọn. Iye tẹ̀yin fi báírò jì ó ju iye tí àwọn ọmọ kéékèèké tó fi ń ṣe yahoo yahoo lọ. Ìkà ní ẹ̀yin gbọ́ngàn la gba yahoo yahoo plus. Tí nǹkan mi bá tún wà tó tún wà lẹ́yìn yahoo yahoo, ẹ̀yin gangan ni ẹ̀yin ìjọba wa. Kí ló dé? Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àwọn Fúlàní yìí, wọn ò lẹ́mìí ìdáríjì. Wọn lẹ́yìn wọn ò lẹ́mìí ìdáríjì. Gbogbo èyí tó ń ṣe fún wa yìí, oúnjẹ mọ́sàlẹ̀ tẹ́tí fún wa ni. Tó bá wọn strike báyìí, olórí burúkú gba politician wa yìí, gbogbo lọ ní, most of them lọ ní private jet tó máa sá lọ ni. Àwọn ọmọ wọn ò sí ní Nàìjíríà, ìlú òyìnbó làwọn ọmọ wọn wà. Wọn máa sá lọ ní ẹnu yín ló máa gbà sá lọ. Tó lẹ̀ náà lọ ṣe ń ṣe Calabar Expressway. Bẹ́ẹ̀ ni Abandon project tó lẹ̀ náà lọ ṣe ń ṣe. Wàláì, fẹ́ private jet wọn báyìí, ó máa lọ ní fìyín ẹ̀ ní rí wọn mọ́ ni. Olórí burúkú ara wọn náà tó bá dé wà dé ìlú òyìnbó yìí, á ṣe ọkọ̀ fún yín, wàláì. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó sá lọ Nàìjíríà, olórí burúkú ni. Kò sí máa jẹ́ káwa wò ó dìgbà yẹn kó tó di pé bóyá à ń lọ.
Ẹlẹ́rù ló máa ń kọ́ gbẹ́rù ẹ̀. Ẹ jẹ́ ká gbé ẹrù wa níbi tó ti wúwo báyìí. Ẹ kágbáyé tó bá wa gbé, torí àgbáyé gan ò ráyè tara wọn. Àgbáyé gan ń ṣọ̀fọ̀ lọ́wọ́, inú àgbáyé gan ò dùn, àgbáyé gan ti bàjẹ́. Ṣùgbọ́n tágbáyé bá rí wípé ah, ẹlẹ́rù ti kọ́kọ́ gbé ẹrù ẹ̀, àgbáyé gan bá wa dá sí i. Á ní ẹ jẹ́ káwọn pípì máa lọ. Kí ló dé? Wọn kẹran mẹ́rin kó kàn pa. A kì í bá ní tọ́ka fani nítan yà. Oko kì í jẹ́ tiwa bàtọ̀ ọmọ kó wà láàlà. À ń ṣèkúnnú wọn amalgamate wa ni. Wọ́n dẹ̀ sọ ní 1914 bàtọ̀ amalgamate wa. Wọ́n ní tá bá ti pé 100 years, wọ́n ní a lè lọ. 100 years yẹn ti pé 2014. Orí expiry Nàìjíríà la wà yìí. Ẹ orí Nàìjíríà ti expire, akọ̀dúnkù sórí expiry country ni. Expire country la wà, orí expire country la jókòó sí, la jókòó lé lórí. Torí Ọlọ́run, ẹ jẹ́ á máa lọ torí Ọlọ́run. Ohun tí mò ń bọ̀, tí mò ń sọ̀rọ̀, àwọn Fúlàní, ẹni bá sọ pé àwọn Fúlàní, pé ẹ̀hún àkànfẹ́ ni, à ń panic ni, pé àwọn Fúlàní wọn ò lè ṣe nǹkan fún wa, wọn ò lè pa àwọn ọmọ Yorùbá, wọn ò lè gbalẹ̀ wa. Irọ́ lẹ pa. Ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ń ṣàríkọ́gbọ̀n. Ṣé bí wọ́n ṣe ṣe fún àwọn ẹ̀ fi tàwọn Haúsá, bọ́ ṣe ṣe fún àwọn Haúsá ni, báwọn Fúlàní ẹ̀ bọ́ ṣe ṣe fún àwọn Haúsá ni, tó ń gbalẹ̀ àwọn Haúsá, wọ́n ṣe bẹ̀rẹ̀ náà lélẹ́yìí nígbà kan, tó ń pa wọ́n, tó ń ní ìsìn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbà yẹn, máa gbọ́ Haúsá Fúlàní, Haúsá Fúlàní, but ní ìsìn wọn ò bí dákẹ́ sọ pé Haúsá Fúlàní mọ́. Àwọn Fúlàní máa sọ fún yín pé wọ́n máa yà á sọ́tọ̀ ní pé irọ́, Haúsá yàtọ̀ sáwọn Fúlàní, yàtọ̀ sáwọn àwọn Haúsá yàtọ̀ sí Fúlàní. Wọ́n máa yà á nítorí pé wọ́n ti gain ground. Wọ́n ti mọ̀ pé àwọn làwọn ní ilẹ̀ Haúsá, wọ́n ti gbalẹ̀ Haúsá máwọn Haúsá lọ́wọ́. So ẹnu wọn ti tọ̀rọ̀ tọ̀rọ̀ báyìí. Nígbà yẹn, ọwọ́ wọn ò tí ì tẹ̀kudà ni wọ́n béèrè kó tó pa bàbá wọn. Wọ́n ń gbà pé Haúsá Fúlàní láwọn. Ìsìn táwọn wọn ti wá tẹ̀kudà, wọ́n máa yà á sọ́tọ̀ ni, wọ́n máa béèrè kó tó pa bàbá wọn ní pé dá padà ó bàbá Ìjẹ̀bú, Fúlàní làwọn, Haúsá yàtọ̀. Wọ́n gbalẹ̀ lọ́wọ́ àwọn Haúsá lójú ayé wa báyìí náà ni. Ẹni bá sọ pé wọn ò lè gbalẹ̀ Yorùbá, wọn ò lè gbalẹ̀ Yorùbá, you dey play o. Ọlọ́run ẹlẹ́dàá, ẹ ń play, eré lẹ̀ ń ṣe. Wọ́n máa gbà báyìí lójú yìí. Ṣé báwọn lọ ti gba Kwara yẹn? 15 local government lọ ti lé lọ ní Kwara báyìí nísìnyí. Ibẹ̀ ti dáwòrò. Nǹkan tó kù báyìí nísìnyí, bí wọ́n ti gbé flag wọn síbẹ̀ báyìí nísìnyí. Àwọn ìjọba wa rí, wọn ò lè sọ kankan. Ẹnu àwọn ìjọba wa ò ká wọn, ẹnu bàbá Jágá ò ká wọn. Àwọn ní first citizen wọn tó bá ṣe lábẹ́ gé ẹ. Ẹ máa jẹ́ kí olójú lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ má jẹ́ kí ká máa wò báyìí tó máa fi ká wa mọ́lé, tó máa fi gba ilẹ̀ wa, tó máa fi sọ wá di ẹrú, ẹ tó máa fi sọ tá má tún wá wà ní oko ẹrú amúnisìn ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin gan pàápàá ni. Torí àwọn òyìnbó wọn ò tún kù lọ́rùn wa. Wọ́n kàn láwọn fún wa lómìnira ni. Òmìnira ló gbé wá, irọ́ ló ń pa. Wọ́n fi ọwọ́ ọ̀tún fún wa ní òmìnira. Wọ́n ní tí wàá fàgbè fẹ́ẹ́gún, ó máa ń filẹ̀ tokùntokùn ni. Àwọn ò filẹ̀ tokùntokùn, wọ́n sì sokùn mọ́ Nàìjíríà lọ́rùn torí pé wọ́n fi ọwọ́ ọ̀tún fún wa lómìnira ní òmìnira. Wọ́n wá fi ọwọ́ báwo ni fẹ́ sọ náà. Anyway, bí pé kéèyàn máa bí pé kọ́ sẹ́ pé ẹ̀hún kínní yìí, wọ́n ní kò jẹ́ oní egungun ni, wọ́n ní kò fi sílẹ̀, oní ẹran wà bẹ́ẹ̀. As in, mo bí mo ṣe máa sọ̀rọ̀ pé irọ́ ni, wọ́n tún kù lọ́rùn wa ṣá. Wọ́n sì ń lo ojú wọn báyìí, ẹ̀hún 3GG, wọ́n sì fi kámẹ́rà wò wá báyìí, wọ́n sì fi ń ṣọ́ wa. Wọn ò tún kù lọ́rùn sí wa, irọ́ ló pa fún wa. Òmìnira ló gbé wá fún wa, àwọn ló sì ń control wa. Bẹ́ẹ̀ ni oko ẹrú alákọ̀ọ́kọ́ nìyẹn. Oko ẹrú ẹlẹ́ẹ̀kejì òun làwọn Fúlàní. Ṣàtúnfẹ́ wà lóko ẹrú àwọn Fúlàní ni? Tí ọba wọlé ayé, ó máa ń ní ìsinmi ni. Ìgbà wo la wá fẹ́ sinmi nígbà tá a bá gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní yìí? A tó ṣèjọba wa. Ọlọ́run tó dá wa, ó fún wa ní ohun àlùmọ́nì a lè fi ṣe ìjọba lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ dìde, ẹ jí, ẹ má sùn. Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bó ṣe gba ilẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní nìyẹn, tó ń pa àwọn Fúlàní gbà yẹn, táwọn bàbá ti tiwa nílẹ̀ Yorùbá gbà yẹn tó ń sọ yìí pé ọmọ rẹ̀ ní Gàmbàrí pa Fúlàní ni, kò lẹ́jọ́ nú. Nǹkan tó máa ń sọ ni wọ́n á ní Gàmbàrí pa Fúlàní, kò lẹ́jọ́ nú. Wọ́n fa àwọn Haúsá àti Fúlàní ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n tẹ̀ tó máa ń sọ̀rọ̀ yẹn pé báwo ló ṣe máa ń sọ òun máa ń gbọ́ lẹ́nu wọn gbà yẹn pé tájá bá jẹ lẹ́dẹ̀, tájá bá jẹ lẹ́dẹ̀, àgúnlá àgúntẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní lọ fi àti Haúsá lọ fi ṣe yẹ̀yẹ́ gbà yẹn nígbà táwọn Fúlàní tó ń pa àwọn Haúsá, tó ń ṣàwọn Haúsá kó tó ní pé wọ́n gbalẹ̀ wọn. Wọ́n wá sọ yìí pé màkànmàkàn lóye ń kọ́ ni, oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Kò bọ̀ wá kára ẹ̀dẹ̀ o, ó ti wà nínú yàrá ara ẹ̀dẹ̀ báyìí. Ó fún kó kanlẹ̀kùn ara ẹ̀dẹ̀ báyìí, ó ti wà nínú yàrá ara ẹ̀dẹ̀ báyìí, ó ti bá ara ẹ̀dẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni, torí wípé wọ́n ti yí gbogbo inú igbó wa káàkiri, wọ́n ti wà nínú ìgboro, wọ́n ti wà nínú ìlú, wọ́n ti wà ládùúgbò. Ẹni tó bá fẹ́ jí gbé, information lásán lọ nídìí. Wọ́n ní bí kò lè ò pa ni torí òde tó bẹ́ẹ̀. Àwọn dúdú wa náà ni, àwọn Yorùbá wa náà ló máa fún wọn ní information pé ẹni báyìí ó ní owó lọ́wọ́, ẹ lọ jí gbé. Chief ni, accountant ni, banker ni, engineer ni, kinní kan ṣe kinní kan ni, ó ní owó lọ́wọ́, ẹ lọ jí gbé. Torí wípé wọ́n ní Àlejò ò lè mọ ibi tó sin afọ́jú sí. Ìwé yẹn pàṣà. Àlejò kò lè mọ ibi tó sin afọ́jú sí tí ò bá náwó ara lé inú kíkó lé ò pa ni torí ò tó bẹ́ẹ̀. Àwọn náà lọ máa fún wọn tó wọ́n ti wà ládùúgbò wa. Fúlàní ti wà ládùúgbò wa, wọ́n máa jí wa gbé nìyí, wọ́n máa ń jí wọn gbé nìyí. Òun ni akóyin lọ, wọn á ní kẹsàn ransom. Wọ́n tó wà dẹ́ni ransom, wọ́n á yá mútu ẹ̀. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí ẹ? Ọlọ́run ò dá wa fún ìyà jẹ. So ẹ jẹ́ ká dìde lójú oorun wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jí, ẹ má sùn. Àwọn Fúlàní, ẹni bá sọ pé wọn ò lè gbalẹ̀ Yorùbá wa, wọn á gbà ṣáà tó tẹ̀jẹ́ pé ayọ̀lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn politician wa ti jẹ́ ká yọ̀lẹ̀. Àwọn kan ò yọ̀lẹ̀, àwọn kan ready láti dúró, àwọn kan jagunjagun ni tó ready láti dúró, ṣùgbọ́n àwọn politician wa ń so wọ́n lọ́wọ́ kọ́, wọ́n ń fi elérìgì kẹ eléyín. Wọ́n jẹ́ káwọn Fúlàní máa gbébọn. Wọn ò fẹ́ rí ìbọn lọ́wọ́ àwọn ọkùnrin títí wa, lọ́wọ́ àwọn jagunjagun wa. Wọ́n máa ní kó máa mú kóńdó dání. Ẹ máa wò kí ọ̀gá àwọn DSS, ọmọ àlè Àjàyí Tóyọ̀sí Àjàyí, mo ti gbàgbé orúkọ ẹ̀ṣà ẹ, Tóyọ̀sí Àjàyí bí nǹkan, ọ̀gá àwọn DSS pẹ̀lú ọmọ àlè ọ̀gá àwọn ọlọ́pàá Christopher Musa, ọmọ àlè, kọ́ máa sọ yí pé ká máa lọ jà taekwondo, hi hey hu, kẹ́ máa fi taekwondo, kẹ́ máa fi defend ara yín pẹ̀lú karate, hi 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 hi, lọ́wọ́ ọ̀bọ̀n AK-47. Kọ́ máa ní wọ́n tún ní kẹ́ máa lọ kọ́ judo. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ judo yẹn. Lẹ́wọ̀n Musa, Christopher Musa ló sọ bẹ́ẹ̀, ọ̀gá àwọn ọlọ́pàá. Ó náà wọn ò lè defend wa. Ó ní kẹ́ máa lọ kọ́ karate. Ọmọ mi ń ṣe karate, tí bá tẹ̀lé lọ, tí bá lọ síbi iṣẹ́ gbà mí, tí bá tẹ̀lé lọ, tí bá jókòó, tí bá wò báyìí pé máa wò pé akọ̀ǹ sanwó dànù ni, ṣé lè ló fẹ́ fi defend ara ẹ̀? Hi hi hi, lọ́wọ́ ọ̀bọ̀n AK-47 tẹ́ pé tatatatatatatata, àwọn ọ̀bọ̀n tó gbé dání yẹn ó bad. Ìyẹn lọ sọ pé kẹ́ máa lọ kọ́ karate. Ọ̀gá àwọn, mo fi ṣe program ní bí 2 weeks ago, ọ̀gá àwọn ọlọ́pàá ni ó ní kẹ́ máa lọ kọ́ karate, kẹ́ máa lọ kọ́ judo, kẹ́ máa lọ kọ́ taekwondo. Ó ní kẹ́ lọ kọ́ swimming náà, wípé tí àwọn Fúlàní bá ti ń bọ̀, tó bá ti ń gbébọn yẹn bọ̀, ó ní tó bá ti rí wọn báyìí, ó ní kẹ́ kọ̀ọ̀kan sínú omi ni, kẹ́ kán sínú omi láti Marina, kẹ́ lọ bára yín ní Àpápá Wharf. Bẹ́ẹ̀ ni, ẹni bá lè wẹ̀ odò ní pákó lè ẹni bá tó bá dẹ̀ galagba lúgbú ojú omi. Àwọn mi ò mọ̀ orí Barrister ṣá, àwọn ọ̀gá àwọn Fúlàní, ọ̀gá àwọn ọlọ́pàá, ó ní kẹ́ lọ kọ́ swimming. Tó tẹ́ bá ti rí ìbọn lọ́wọ́ AK-47 yẹn báyìí, ẹ kàn bẹ́ sínú omi ni. Tẹ́ bá ti ń wẹ̀, tẹ́ bá ti ń wẹ̀, tẹ́ bá ti ń wẹ̀, tọ́lọ́ bàbá yín ṣe, ẹ bára yín nílùú òyìnbó, ẹ bára yín ní London. Ó ní kẹ́ lọ kọ́ swimming lọ́wọ́ AK-47. Ó sì tún wá kó ṣe pápá bárí ẹ̀, ó tún ní kẹ́ lọ kọ́ driving. Tẹ́ bá ti rí pé àwọn ọlọ́pàá, àwọn Fúlàní tí wọ́n ti ń gbé bọ̀bọ̀ mọ́tò, ẹ̀yìn tẹ́ ẹ̀ ra mọ́tò, tẹ́ ẹ̀ ra táyà mọ́tò bọ̀ pàápàá, tó ní kẹ́ máa lọ kọ́ driving. Ṣé tó bá ní mọ́tò ló ń kọ́ driving? Ẹ̀ rí pórí wọn ti burú ní Nàìjíríà yẹn. Àánú olórí gidi, olórí kórí, olórí ìwèrè ní gbogbo àwọn tó nígbà tó jẹ́ pé ẹni tó lọ rí ìdí lọ, ẹni kó máa lọ ṣe, kó máa ẹni tó yẹ pé lọ́ọ̀ lórí ìdí, ẹ lè gbé sí ẹ̀wọ̀n agriculture, ẹ lè ní ẹ̀wọ̀n aviation, kó jẹ́ ọ̀gá àwọn aviation. Orí olórí burúkú ni wọ́n. Bribe owó lọ fi ń débẹ̀. Wọn ò mọ nǹkan tó ń ṣe. Ọpọ lórí wọn ti dọ́ta látòkè lókè wọn, látò lórí wọn tó jẹ́ president wọn títí désàlẹ̀ wọn pátápátá. Olórí kórí ni wọ́n, wọn ń ṣe leader, killer ni wọ́n. Bẹ́ẹ̀ ni, killer ni wọ́n. So kí má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ó ní kẹ́ máa lọ kọ́ driving. Tí ẹ bá ti táwọn Fúlàní bá ti ń bọ̀, tẹ bá ti rí mọ́, tẹ bá ti rí ìbọn lọ́wọ́ wọn, ẹ ṣáà wọ́n ní mọ́tò tẹ bá ti rí ni ẹ ní mọ́tò, ẹ kò bá máa onítọ̀hún bá máa fi kọ́kọ́rọ́ ẹ ní kà tẹ bá ti rí, kò bá máa fi kọ́kọ́rọ́ lẹ́nu ẹ, ẹ ṣáà kò sínú ẹ, kẹ máa wà lọ, kẹ máa wà lọ, kẹ máa sáré lọ. Ṣé àwọn olórí nìyẹn? Ṣé olórí nìyẹn? Wọ́n ní wọn lè ṣọ́ wa. Kí ló tún kù? Nǹkan mẹ́ta ló kọ́ dìlú mú: security, finance àti kìsẹ̀ ní kẹta náà. In fact, anyway, security, finance àti kí ni kẹta? Anyway, kò tiẹ̀ sí ìta ní nínú ẹ̀. Infrastructure, security, finance. Security ó mẹ́hẹ, kò sí security. Finance, ah, àwọn òwèrè ta ní ẹ̀wọ̀n. Infrastructure, kí ni kílẹ̀ ní Nàìjíríà? Kò sí nǹkan kan. Toothpick, common common toothpick ẹ̀ lè ṣe ní Nàìjíríà. Wọ́n yín pọ̀ toothpick fún yín ni. Nàìjíríà ti useless. Wọ́n fẹ́ jẹ́ kẹ́yìn tẹ̀ wá mẹ́nà kẹ́ useless nítorí Ọlọ́run. Ẹ Nàìjíríà òyìnbó, Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà òǹṣèlú tó yẹ ká máa wà. Àwọn ọmọ aládé, àwọn ògbólẹ̀ adúláwọ̀, Ọlọ́run tó dá wa, ó dá wa síbi dáadáa. Àwọn olórí kúríta ní àwọn olórí òṣì, àwọn fúnra la máa gbára wa sílẹ̀. Ẹ jẹ́ jà fún òmìnira ara wa. Ẹ wò, ẹni bá sọ pé mo àwọn Fúlàní ò lè gbalẹ̀ lọ́wọ́ wa, bàbá láàárọ̀ ni o, bàbá láàárọ̀ ni o. Ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á jà fẹ́tọ̀ọ́ ara wa o. Ẹ màkànmákàn lóye ń kọ́ ni o. Oyè tó kan ara wò ó ti kára ẹ̀rẹ́ báyìí ní ìsìn o. Ẹ dìde, ẹ̀yin ọmọ ìyá mi o, ẹ dìde, ọmọ ìyá mi, ẹ torí Ọlọ́run. Gbogbo èyí tẹ́ bá wá sì ń sọ yìí pé irú wọn Nàìjíríà lẹ fẹ́ kú sí, wípé ẹ sì ń rí prospect nínú Nàìjíríà, wípé ọjọ́ iwájú Nàìjíríà ṣì lè dáa, wípé bàbá Jaga ṣì lè ṣe, tẹ́ṣẹ́ tẹ́ṣe fẹ́ fún bàbá Jaga ní second thought pé kó lọ sẹ́lẹ̀ kejì. Ah, Ọlọ́run ọba o, Ọlọ́run, Ọlọ́run, Ṣe rí ẹ̀hún, báwo ni fẹ́ ṣe náà? Ẹ ní jẹ̀yà o, ẹ̀yin kọ́ lẹ máa jẹ̀yà o, ẹ̀yin kọ́ lẹ máa jẹ̀yà, ìyà ló máa jẹ yín. Ẹ mọ̀ pé méjèèjì yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ ní kẹ́yìn jẹ̀yà, ọ̀tọ̀ ní kíyà jẹ yín. Tẹ́yìn bá jẹ̀yà, ó ṣe dá. Wọ́n ní báwo ló ṣe ń sọ náà pé ìyà tó bá jọmọ fógún ọdún, tó jọmọ fọ́gbọ̀n ọdún, tí ò bá tó jọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá pa ọmọ á sì ẹ̀hún. Mi mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ṣẹ́. Anyway, ibi tí mò ń lọ ni pé ẹ̀yin kọ́ lẹ máa jẹ ìyà, ìyà ló máa jẹ yín. Ṣẹ́rí tíyà bá jẹ yín, ẹ mọ̀ pé ìyà póríṣiríṣi. Àwọn ìyà kan wà, eyín ẹnu wọn dàbí eyín ẹnu Dracula ni. Ẹ mọ̀ bí Dracula ṣe rí? Ẹ lọ Google ẹ lórí Google yín, ẹ pé ẹ kàn type Dracula, á gbé eyín ẹnu Dracula yẹn jáde. Ìyà tó máa jẹ yín, eyín ẹnu Dracula ló máa fi jẹ yín. Kì í ṣe irú eyín tó wà lẹ́yìn tiwa báyìí. Ọlọ́run, eyín eléyìí ò lè fọ egungun olójú, egungun tó lè fọ. Ọlọ́run, ìyà eyín ẹnu Dracula tó jẹ́ pé á jẹran ara yín, á momi ara yín, á jẹṣan ara yín, á jẹ̀dọ̀ ara yín, á jẹ̀fun yín, á jẹ ọpọlọ yín, á tún wá jẹ egungun yín. Ṣé àwọn ìpín tó kù bá kú, maybe after 20 years, ẹ ṣe lè rí egungun ẹ̀ nílẹ̀ lẹ̀ ní ibi tó gbé sí. Eléyìí tí Dracula bá wá jẹ, tí ìyá Dracula bá wá jẹ yín, ẹ lè rí egungun yín níbo? Ó ti jẹ yín tán pátápátá, bí pé ẹ exist, ẹ wálé ayé rí nìyẹn. Kò tí ẹ exist láyé pé bóyá ẹ wáyé nìyẹn tó máa jẹ yín nìyẹn. Tẹ bá ṣì ń fún Bàbá Jaga ní second thought pé bóyá ó lè ṣe o, Bàbá Jaga lè ṣe, irọ́ lẹ̀ ń pa, ẹ̀ ń parọ́ tọ́ra yín ni. Wàláhì, ẹ̀ ń parọ́ tọ́ra yín ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, Bàbá Jaga, Bàbá Jaga, èèyàn méjì ò ń pòfo rọ o. Wàláhì, èèyàn méjì ò ń pòfo rọ. Tẹ́ni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń pamọ̀ kó òun parọ́. Ah, kí ló dé? Orú mú mi. Tí bá dẹ̀ ṣí bíbá yín nìsín, mi ò ní ríran dáadáa. Ah, ẹ má ẹ ṣe, kí ló dé? Ẹ má wẹ̀yìn mi o. Ah, ah, kí ló dé? Aṣọ pọ̀ tó yìí, ẹ aṣọ lẹ fi bò ó, ẹ aṣọ pọ̀ tó yìí, ẹ aṣọ lẹ fi bò ó. Ẹ má wẹ̀yìn o, ẹ má wẹ̀yìn o, wẹ̀yìn wẹ̀yìn. Ẹ má ṣòfófó, òfófó ò dáa. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí ìdí ọ̀rẹ́ mi jàlájú lọ. Ẹ má wẹ̀yìn o. Kí ló dé tí mo ti ṣe kẹ̀yìn sí yín? Ti gbàgbé pé mi ìwọ gáhùn báyìí tí mo ṣe kẹ̀yìn sí yín. Orú mú mi ṣá. So ẹ ṣe káàbọ̀. So èèyàn méjì ò ń pòfo rọ́. Ẹni tó ń parọ́ fún ìbámọ̀, ẹni tó ń parọ́ mọ̀ pé òun parọ́. A mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ rule wa ní Nàìjíríà. Wàláì, a mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ rule wa ní Nàìjíríà. Bàbá Jaga, ẹ àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kálù lọ. Àkíní yẹn dẹ̀ dúdú ṣá, ó dúdú, orú mú mi. Ẹ à lò bẹ́ẹ̀ náà ni. Ibi tí anyway, ó dúdú tí YouTube yìí dúdú, Facebook yìí tẹ̀ ṣe dá, YouTube dúdú, YouTube dúdú, orú dẹ̀ mú mi. Ah, why? Kí ló dé? Orú mú. Èèyàn méjì kì í pòfo rọ́. Ẹni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń pamọ̀ kó òun parọ́. A mọ̀ pé ìkọ́lẹ̀ ń rule wa ní Nàìjíríà. Wàláhì, a mọ̀ pé ìkọ́lẹ̀ ń rule wa. Àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kálù lọ. Bẹ́ẹ̀ ni. Ṣé bí Yorùbá sọ pé táwọn ò bá kájú lù, yíya ló máa ń ya. Ilé sanmi ó dẹ̀ dùn joyè lọ. Wàláì, tẹ́ bá lè ṣe kínní, ẹ gbé sílẹ̀. Èyí tẹ́ fi ń fẹ̀mí wa ṣòfò yìí, ẹ gbé kínní sílẹ̀. Bàbá Jaga, kò sí àṣẹ tẹ́ pa tó múlẹ̀ ní Nàìjíríà. Tẹ́ bá halẹ̀ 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 halẹ̀, tádìyẹ yín bá fẹ́ tó bá fẹ́ ṣe halẹ̀ halẹ̀ halẹ̀, ẹ fẹ́ ṣe kínní, wọ́n bá ti sọ látòkè, àwọn Fúlàní yẹn, tẹ́nu wọn bá ti kò wípé kò jọ. Wàláì, alọ́lágbọ́ àgbábọ̀ ẹ̀wọ̀n. YouTube yẹn dúdú ṣá. Kí ló ń ṣe? Ok, máa close ẹ̀, but mi ò ní ti, máa kàn ti curtain, máa kàn ti curtain mi ò ní ti window yẹn. YouTube yẹn ó dúdú. Ẹ̀ ó ti da, ó ti da báyìí. Ó mú mi, ó mú mi. Ẹ tó bá ti sọ pé ah, irọ́, ok, nísìnyí, kí ni àṣẹ tẹ̀sí pa tó fi múlẹ̀ ní Nàìjíríà? Kí ni àṣẹ tẹ̀sí pa? Nǹkan kan tí ẹ ṣe tí mo rí wípé yes, ó succeed lórí pé gbogbo àwọn policy tẹ́ gbé wá tó yìí succeed, òun ni kí ni national anthem tẹ́ change láàrin ọ̀sẹ̀ kan. Ẹ̀rí yẹn ṣe torí pé kò kàn, kò affect wọn ni, kò affect àwọn Fúlàní. Tó yẹ pé kò tó máa affect wọn ni, kí ló kàn pẹ̀lú títí yín? Wọ́n máa sọ fún yín pé àwọn ò fẹ́ ní, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe, ẹ máa dá padà lówó bàbá Ìjẹ̀bú. Kí wá ló dé?
Ẹ kò fẹ́ lọ dórúkọ yẹn lẹ́dẹ̀ ti jẹ báyìí ní tó ti wà nínú record. Tó bá in 50 years time, tó bá ní Ṣèyí Tinubu, wọn mọ̀ pé àwọn ọmọ former president ni. Ẹ ti jẹ, ẹ má èyí tó wá kù báyìí ní sẹ, ẹ má fagídí ṣe, ẹ má fagídí lò gbà, ẹ má fagídí ṣe mọ fagídí ṣe president. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bọ́lẹ̀. A mọ̀ pé torí ìtìjú ẹ lè má lè bọ́lẹ̀ báyìí ní sè. Ẹ kúkú ọdún 4 yẹn tán, ẹ má ṣòkò sẹ́gbẹ̀ ń lọ lọ́dún lọ sí 2027, ọ̀nà ọdún 4 míì. Ẹ má fìyà jẹ wá. Ẹ rò pé èyí náà bímọ, ẹ ro títí wa mọ́ títí, ẹ rò pé ìyá kan ló bí àwa náà. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ẹ máa lọ pa, ẹ máa mú káwé, ẹ máa lọ parọ́ lórí Twitter fàgbáyé wípé ẹ Nàìjíríà ti dá o, kò sí kankan ní Nàìjíríà o, kò sí corruption wọn ní Nàìjíríà o, ẹ kíní kan ṣe kíní kan. Irọ́ lẹ̀ ń pa lórí Twitter, kò dá báyìí. Ọlọ́run ò fẹ́ rọ̀. Kí ni nǹkan tó dé agbára pé kágbàlagbà máa parọ́ ọ̀bàjàgà, pé kágbàlagbà máa parọ́ torí Ọlọ́run? Ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù torí Ọlọ́run. Ah, wàhálà ti wà ní Nàìjíríà, wàhálà ti wà nílẹ̀ Yorùbá o, wàhálà ti wà ní Nàìjíríà o, wàhálà ti wà ní Nàìjíríà torí Ọlọ́run. Bàbá Jágá, wàhálà ti wà ní Nàìjíríà o. Àwọn bandit ń pa kúkúrú o. Bó ṣe ń pa kúkúrú ló ń pa gúngún o. Bó ṣe ń pa kúkúrú ló ń pa gúngún báyìí ní Nàìjíríà. Ẹ gbà wá o. Àtẹ̀mọ́pá àgbáyé gun òrojú, àgbáyé gun òráyè, ṣùgbọ́n àṣẹ wọn máa pa àgbáyé náà ni. Ẹ gbà wá ní Nàìjíríà, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Mo rántí kankan ní ìsinyìí, mo kọ sílẹ̀. Ṣé mo pé kí ló pè náà o? Kí ni wọ́n pè o? Pink, pink, ẹ̀hẹ́n, òun lélẹ̀, òun lélẹ̀, mo kọ sílẹ̀. Pink, pink, pink King Gawa, Pink King Gawa lórúkọ àwọn bandits tuntun, àwọn tuntun, àwọn bandits tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọ Katsina báyìí nísìn. Ilẹ̀ Katsina ló wà báyìí nísìn. Àwọn bandits tó wà nílẹ̀ Katsina, Pink King, Pink King Gawa, Pink King, Ọlọ́run ní jẹ́ kí n yọ. Pink King Gawa lọ́pọ̀ orúkọ wọn. Bẹ́ẹ̀ ni, Katsina ló wà báyìí nísìn. Wọ́n ní wọ́n ń pa kúkú, wọ́n ń pa gúngùn ni, wọ́n ń ba dúkìá jẹ́, wọ́n ń ba dúkìá jẹ́, wọ́n ń pa àwọn èèyàn ni. Ṣé mọ̀ yín pé bí wọ́n ṣe bí àwọn kinní náà, bí àwọn Màbúdà wọ́n ṣe wọ àbátísì ẹ náà ní LDC ẹ, wọ́n ṣe wọ Kwara náà nìyẹn. Tó jẹ́ pé gbogbo àwọn Yorùbá social media, gbogbo àwọn Yorùbá tá à ń sọ̀rọ̀ fún self determination, gbogbo alasọ́ngbà yẹn pé àwọn Màbúdà ti wọ Kwara o, Kwara làwọn Màbúdà dé sí o. Táwọn ìjọba wo ò ṣe tán ṣe nǹkan kan, táwọn èèyàn náà ò rí nǹkan kan ṣe sí torí ẹ̀ wọ́n dé síbẹ̀ ńgbà yẹn. Mímọ nǹkan tó ń ṣàwọn ọ̀rọ̀ mi, tó bá ń sọ̀rọ̀ fún wọn, tó bá ń ṣàlọ̀ ṣáájú ìjà fún wọn báyìí, wọn ò kí ń gbọ́, kò kí ń wọ̀ wọ́n létí. Gbogbo nǹkan tó wà lórí wọn ni pé kán lọ sí party, kán lọ sí party, kán jẹ màálù. Ẹ ọ̀rọ̀ ó tètè yé wọn bí wọ́n lè máa ń gbàgbé nǹkan mi. Ẹ ọ̀rọ̀ ó tètè yé wọn, party party ni gbogbo ìgbà yẹn. Mi kan pariwo ẹ̀ tó ṣe pé Màbúdà àti àwọn tọ́ta ìjà fún self determination, àwọn Yorùbá Nation media, gbogbo wọn lọ, almost all of them lọ pariwo nígbà yẹn pé Màbúdà ti wọ náà, ti wọ Kwara o, Màbúdà ti wọ Kwara o, tí wọn sọ kankan. Òun ló di pé bí wọ́n pa wọ́n ní Kwara báyìí nísìn, tó ń jí wọn gbé, tó ń gba ransom lọ́wọ́ wọn, tó ti 50 local government tó ti lé wọn lọ báyìí nísìn. Àwọn bẹ́ẹ̀ náà nígbà táwọn Olúkarawa náà wá, àwọn Olúkarawa náà ń ṣe titi wọn, àwọn Boko Haram náà ṣe titi wọn, wọ́n pọ̀ lóríṣiríṣi. Àwọn tí wọ́n sọ pé wọ́n dé báyìí nísìn, Pink King Gawa, ẹ̀hẹ́n, Pink King Gawa ni kíní lọ dé sí báyìí nísìn. Katsina lọ fi kalẹ̀ báyìí sí nísìn. Wọ́n pa wọ́n ní Kwara báyìí nísìn, ní Katsina. Bó ṣe a lè sọ pé wọ́n ń ṣe Yorùbá bí wọ́n ń ṣe titi wa, ṣùgbọ́n mákọmákọ lóye ń kọyìn oyè tó kára wò ó bọ̀ àkàrà ẹ̀dẹ̀ ẹ̀hún. Òṣùpá, Saheed Òṣùpá ló sọ pé tẹ bá ń sọ pé kò kàn mí, kò kàn mí, ó lè kẹ́ni tó máa kàn tó máa gbà mí. Mọ́ bó ṣe ń kọrin yẹn pé wọ́n ní ara ilé ẹni bá ń jẹ kòkòrò, tábà tètè sọ fún wúrúwúrú ẹ̀, kò ní jẹ́ ká sùn. Wọ́n ní tẹ bá ń sọ pé kò kàn yín, kíní yóò kàn yín, kíní yóò kàn yín, ó lè kẹ́ni tó máa kàn tó máa kàn yan. Wọ́n wá sọ pé ẹni tí òun burúkú máa kàn tó máa kàn wá, kọ́lọ́ má jẹ́ kó kàn. Bẹ́ẹ̀ ni Katsina la sọ pé bí wọ́n dé sí nìsín, tó bá wá spread, tó bá spread, tó bá spread, tó spread ìdílé Yorùbá báyìí náà nísìn, kí la fẹ́ ṣe sí i? Àwọn Olúkarawa tó wà bẹ́ẹ̀, àti rí nǹkan kan ṣe sí wọn. Àwọn Màbúdà tó wà bẹ́ẹ̀, àti rí nǹkan kan ṣe sí wọn. Àwọn Boko Haram tó wà bẹ́ẹ̀, àti rí nǹkan kan ṣe sí wọn. Wọ́n pọ̀ lóríṣiríṣi o. Àwọn Pink King Gawa, àwọn ló wà báyìí ní Katsina. Wọ́n sọ pé ẹ̀fẹ̀ àwọn ọkọ̀ tó bàjẹ́ ni wọ́n ní wọ́n ń ṣe forceful entry. Wọ́n tó bá rí ọmọ ọdún 3, kò bá jòbí rẹ̀ ní forceful entry. Àtàrúgbó tó ti wọ menopause tí ò lè bímọ mọ́, forceful entry ni. Kò dẹ̀ sí nǹkan, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn. Àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti ṣe kinní ìtìpẹ́ láti bí abẹ́ 30, 40, 50 years ago báyìí, forceful entry ni. Gbogbo ẹwẹ́ nǹkan tó bá ti wà lábẹ́ skirt báyìí, tó bá ti ní pé gown ló wọ̀ tàbí skirt ló wọ̀, forceful entry ni. Wọn ò fẹ́ mọ̀ bóyá ọmọdé, bóyá àgbàlagbà ni ẹ, even kọrí baby gan pàápàá, forceful entry ni. Wọ́n sọ pé yẹn gan ló ti ẹ̀ ń dùn jù lọ́dọ̀ baby. Ṣó wá dá ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí ẹ́? Wọ́n á tún wá mú gbogbo màálù tó ń dà, wọ́n fi ń jẹ oko wọn káàkiri.
Wọ́n ti wà ní Katsina báyìí nísìnyí, wọ́n ń pa wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ní Katsina báyìí nísìnyí. Ẹ wá mọ tó wá bàjẹ́ bẹ́ẹ̀ ni, tó bàjẹ́ bẹ́ẹ̀ nísìnyí. Wọ́n ti wá sọ pé àwọn defence headquarter, wọ́n ní àwọn defence headquarter, wọ́n ní wọ́n declare wọn wanted. Wọ́n lọ declare wọn wanted nígbà táwọn aráàlú tó kígbe síta. Àwọn defence headquarter, wọ́n lọ declare wọn wanted, ṣùgbọ́n níṣe ni ìjọba bàbá Tinubu tó lọ ṣe peace deal pẹ̀lú wọn. Ẹjọ́ tó lọ, ṣé bàbá Tinubu bẹ̀rù wọn ni? Ṣé ìjọba bàbá Tinubu bẹ̀rù àwọn Fúlàní yìí ni? Nǹkan tẹ́ máa fi hàn náà nìyẹn pé kòkòrò tó wà nídìí ẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà, ara àdí ìgbà ló wà. Kòkòrò tó wà nídìí ìgbà, àdí ìgbà ló wà. Ẹ àwọn defence headquarter, wọ́n lọ wọ́n declare àwọn amọ̀pẹ́rọ́ náà ní gbogbo ẹ̀ náà, ṣàkárá náà ní gbogbo ẹ̀. Wọ́n ṣáà declare wọn wanted. Àwọn pin king àwa yẹn, wọ́n declare wọn wanted. Níṣẹ́ ní ìjọba bàbá Tinubu tó sọ pé lọ ṣe peace deal fún wọn, peace deal pé tọ́lọ́ bá wọn ṣe ìrẹ́pọ̀, wípé tó fẹ́ ṣàbíráì wọn pé ẹ̀wọ̀n kí wọ́n má lè máa pa àwọn èèyàn mọ́. Wọ́n dẹ̀ sọ pé ìbọn tí àwọn people yẹn gbé lọ́wọ́, wọ́n ní kò dẹrùn, wọ́n ní kò sóríṣiríṣi nǹkan ọjà tí ó sì lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní Russia gan tẹ̀lé wọn lẹ́yìn ni pẹ̀lú àwọn nǹkan ọjà tó ní lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu lọ ń ṣe peaceful peace deal pẹ̀lú wọn. Ẹ ṣódà bẹ́ẹ̀, ṣódà bẹ́ẹ̀. Wọ́n sọ pé ẹnu ọlọ́fà la ti ń gbọ́, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mo ta, ẹnu oníkàn la ti ń gbọ́ kùn. Ẹ wá gbọ́, mo rí voice note níbì kan ni, ẹ jẹ́ n play ẹ̀ fún yín, ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ gbọ́ voice note.
Ẹ Very Dark Man jáde o, bẹ́ẹ̀ ló ń pariwo, ẹ ó ń pariwo léńjẹ léńjẹ ní o, wípé ìjọba Tinubu ti jáwọn èèyàn ń tàn mọ́ o, wípé bẹ́ẹ̀ sì ni Tinubu múra láti gbégbá ààbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí ní ọdún 2027 eléyìí tí ń bọ̀ lọ́nà yìí. Ẹni bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ ní mẹ́ẹ̀ẹ́ ló ti dojú dé o. Bóòlù á ṣe wá pè yìí nítorí Ọlọ́run, nígbà tí ẹnìkan tí wọ́n ti declare wanted wípé ó ń bàlújẹ́, ó ń dàlúrú, ó ń ṣe jàgídíjàgan, bandit ni, ó ń kidnap, ó ń pani lọ́tùn lọ́sì, tó tún wá lọ ń ṣe peace deal pẹ̀lú ẹ̀, ó lọ ń ṣe ètò àlàáfíà pẹ̀lú rẹ̀ pé kó máa yan fandafanda lọ nínú ìlú. Ó ní pé òun náà bẹ̀rẹ̀ sí ń báwọn ìjọba negotiate pé nǹkan báyìí lòun fẹ́, eléyìí lòun ò fẹ́. Ẹgbọ́n náà, ṣáwọn ìjọba yìí, ṣé wọ́n ń bẹ̀rù bandit ni?
Wọ́n bẹ̀rù wọn ni.
Àwọn olórí wo la kan tiẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà náà? Ẹ wí fún mi, ẹ̀yin èèyàn.
Olórí òṣì ni wọ́n.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán o, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ o. Àwọn defence headquarter, àwọn sójà, àwọn army ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà, iṣẹ́ wo ni wọ́n ń ṣe ná? Bẹ́ẹ̀ ni Very Dark Man mẹ́nuba ọ̀rọ̀ Nnamdi Kanu. Tẹ́ ò bá gbàgbé, ẹ̀rí pé ó ti ń tó bí ọdún bíi 10 lọ báyìí o tí Nnamdi Kanu ti ń bẹ nínú àtìmọ́lé àwọn àjọ DSS. Ojoojúmọ́ ni wọ́n ń pòyì kóòtù. Very Dark Man fi ń yé wa wípé ẹ̀ṣẹ̀ tí Nnamdi Kanu ṣẹ̀ kò yàtọ̀ sẹ́ṣẹ̀ tí ọ̀gbẹ́ni Isiya Kwansi Gama àbígáwá àbíkí wọ́n ti porúkọ ẹ̀, pé ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ wọn ò yà.
Kó dúró bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, kí ni Nnamdi Kanu ṣe? Kí ló ṣe? Wàláì, Nnamdi Kanu ò ṣe ẹ̀ṣẹ̀ tí àwọn ẹ̀wọ̀n pín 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 Gawa tó ń ṣe yìí, táwọn Lakurawa ń ṣe, táwọn Boko Haram ń ṣe, táwọn Mabuda ń ṣe. Ẹ̀ṣẹ̀ tí Nnamdi Kanu ṣe kò tó tí wọn ẹni àlèmúlà ń lẹ́bi mọ́. Tẹ̀lé wá fi Nnamdi Kanu sínú ẹ̀wọ̀n, tẹ́ẹ̀fẹ́ kó jáde, ẹ̀rù ń bà yín. Ṣé bí òun tẹ́ ṣe fún ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òṣòwò Babadami, ẹkùn ọkọ Nigeria government, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Chief Mrs Adérọ́pò, ẹkùn ọkọ Chief Mrs ẹ̀wọ̀n Olúwatóyọ̀sí, ṣé bí òun tẹ́ ẹ̀ ṣe fáwọn náà nìyẹn? Ẹ̀ ń bẹ̀rù wọn nìyí. Nigeria government, ẹ lórí burúkú olè nìyí, má ṣàǹfààní àṣèrè nìyí. Ẹ ń bẹ̀rù Nnamdi Kanu nìyí, ẹ dẹ̀ ń bẹ̀rù ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, ẹ bẹ̀rù ẹ. Kí ni ṣe Sunday Ìgbòho ṣe? Kò bá ẹni ẹlẹ́ni tó ní business ẹ̀, tó ń ṣiṣẹ́ ẹ̀, tó dẹ̀ sọ pé ẹ má pààrọ̀ mi mọ́, ẹ má pààrọ̀ mi mọ́. Sálíù Gàngán, ó dẹ̀ lọ bá Sálíù Gàngán tó jẹ́ pé agbódegbà wọn ní Gàngán, wípé tó yẹ pé òun ló máa ń sọ pé kọ́ lọ jí wọn gbé, tó máa fún ní owó, wípé kí ló dé táwọn ọmọ ẹ tí wọ́n ṣe ń jiyàn gbé ẹ́. Wọ́n lè ròyìn pé kó tó di pé wọ ọ̀dọ̀ Sálíù Gàngán, kò sẹ́ni tó lè débẹ̀. Ṣé báwọn Sálíù Gàngán ló pàlájà? Àìmọye àwọn èèyàn tí Sálíù Gàngán ti pa. Ó pa brother ẹ̀hún ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà náà. Ìyẹn ló bí wọn nínú pé kí ló dé Àwọn kò kì í jẹ́ tí ọba tọmọ kó má nà á là nígbà yóò ṣorí ilẹ̀, ẹ ṣe lè máa pa á mọ́lé, ẹ ṣe lè máa nà wá mọ́lé, ẹ ṣe lè máa pa wọ́n mọ́lé. Òkè kúrò ní lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni òótọ́ o, kúrò lórí ilẹ̀ wa ló ṣe lé sí Sunday Igboho báyìí ní sìnkú wa ló ṣe. Kí ni sí Sunday Igboho ṣe tẹ́lẹ̀ jẹ́ kó wọlé? Bàbá Gágá, mo mọ̀ ìpẹ́rù sí Sunday, ẹ̀yin náà mọ̀, wàláhì, ẹ̀yin náà mọ̀ sí Sunday Igboho, ẹ̀yin náà mọ̀. Bẹ́ẹ̀ ni, aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun Sunday, ẹ̀yin náà mọ̀, wàláhì. Tí wọ́n ti Sunday Igboho, ó jẹ́ èèyàn gidi, ó jẹ́ ọmọ àgbà, ó jẹ́ ẹni tó bí nílé rẹ̀, ó jẹ́ ẹni tó tọ́ nílé rẹ̀, ó yẹ kó ti. Ẹ jẹ́ kí n swallow ẹ̀, ẹ jẹ́ kí n swallow ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ni ṣe Sunday Igboho ṣe tẹ̀ ṣe fẹ́ fi sílẹ̀? Kí lẹ̀ ṣe ẹ̀? Kí lẹ̀ ṣe ẹ̀? Gbogbo tá a bá ṣe lè ní, tá a bá ń jà, tá a bá ń jà fitafita, à ń jà fọdún ọ̀la wa ni. Ẹ̀yin náà ti jà á rí. Ṣebí ní 1997 yìí wọ́n sọ pé you don't believe in one Nigeria. Àṣírọ́lẹ̀ ń pa fún wa. Aṣọwọ́ yóò tí ì tẹ̀kù dàgbà yẹn ni ẹ. Nígbà tọwọ́ yín wá tẹ̀kù rẹ, wá béèrè ikú tó pa bàbá yín, ìsìn wá believe nínú one Nigeria. Ó lè ní gbogbo yín, onírọ́ ni. Wọ́n lè sọ pé àgbàlagbà òkè parọ́. Ẹ̀yin gbogbo ẹ̀yin politician Nàìjíríà, ẹ máa ń kọ́, ẹ bá ti kọ́kọ́ fẹ́, ẹ máa ń kọ́ irọ́ mọ́ iṣẹ́ yín ni. Irọ́ ni, irọ́ yín ti pọ̀ jù. Irọ́ lẹ fi ń rùlù wa. Irọ́ ti ba tilé ayé yín jẹ́. Ẹ fi ṣe Sunday Igboho sílẹ̀. Kí lẹ̀ ṣe? Kí ni ohun tó ṣe? Kí ni ohun tó ṣe téèyàn kan ò ṣe rí? Mo mọ̀ pé ẹ̀rù ń bà yín ni, ẹ̀rù ń bà yín ni. Ọlọ́run á dẹ̀ mú yín, Ọlọ́run á mú gbogbo yín. Ẹjọ́ tó rọ Ọlọ́run, ṣẹ́yìn lẹ nẹ̀mí yín ni? Ṣẹ́yìn lẹ nẹ̀mí yín ni? Ẹjọ́ torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn ni. Èmi ò ró kúrò yìí o, ṣùgbọ́n ẹ fi ẹni ẹlẹ́ni sílẹ̀. Kí ló dé tẹ̀lé wá dúró sílẹ̀, tẹ̀lé wá sáré, tẹ̀lé wá ẹrú sí Sunday Igboho báyìí? Ẹ fi ẹni ẹlẹ́ni sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ilé ayé ẹ̀. Èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí. Nígbà ok, gbà tábàṣà kú, nígbà tábàṣà fẹ́ pẹ̀ náà tó kú, ẹ sá lọ sílùú òyìnbó. Nígbà tábàṣà kú, ẹ dẹ̀ wọlé. Ẹ̀hẹ́, sí Sunday Igboho, ẹ bá ní kó má wọlé lẹ́rọ, á wọlé lè kábọ̀ nítorí ẹ fi ṣe Sunday Igboho sílẹ̀. Ó ní òun ti yànda gbogbo ẹ̀, ẹ kàn gbé security fún òun ni. Wọ́n ṣe ń pa àwọn family òun yìí kò tẹ́wọn lọ́rùn ni. Ẹ gbé security fún kó bá wa bọ̀. Ẹ̀rù ń bà yín náà ni, torí ẹ ti mọ̀ ẹ̀fẹ́ yìí kọ́lẹ̀ rule ọ̀gá yìí làwọn Fúlàní. Ẹ fẹ́ ká pa àwọn Fúlàní náà ni. Ẹ fẹ́ ìlú 2027 ó wà lára yín. Ibo lẹ fẹ́ gbówó ọ̀hún lọ? Orí owó, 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 ibo lẹ fẹ́ gbé lọ? Ẹ kúkú ní owó ọ̀hún náà kò yọ lára yín. Ìṣẹ̀lẹ̀ dàbí ìnàkí síbẹ̀, owó ọ̀hún ò yọ lára yín. Ẹ fi ṣe Sunday Igboho sílẹ̀, ẹ máa gbọ́ lọ.
Yàtọ̀ síra wọn torí Ọlọ́run. Ó ṣe wá jẹ́ pé wọ́n ń fìtìnà tí Nnamdi Kanu, tó sì ń jẹ́ kọ́gbẹ́ni eléyìí kó máa yan fandafanda nínú ìlú, tó tún ṣe peace dealing pẹ̀lú ẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ẹ bá mi comment, kí wọ́n bá mi like, bẹ́ẹ̀ sì ni ká bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bàa lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára ni o. Ẹ mo ní sáré fi tó yín létí ni, torí gẹ́gẹ́ bí àwọn ìwádìí òfin tó tí fẹ́ẹ́ dàgbà ń ṣe, ó láwọn ará bí wọ́n ti yí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ká pátápátá ni o. Wọ́n ní wọ́n ti rọ̀gbà yí wa ká. Ọlọ́run nìkan ni ó kó wa yọ báyìí lọ́wọ́ àwọn bandits tó ń bàlújẹ́, tó jẹ́ pé àwọn ìjọba wa, kàkà kan dá sẹ̀ríà fún wọn, peace dealing ni wọ́n ń bá wọn ní o. Ẹ wò ó, agbábítà wà lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti di ọlọ́múgbọ́mú ẹ̀mú ni o. Kó lórí kó lè ti di orí ẹ̀mú báyẹn ni, torí pé kí ni, gbogbo àwọn tá a fẹ̀yìntì tá à ń pè lólórí, wọn ṣe nǹkan kan o. Bẹ́ẹ̀ ni, wọn gbégbèsè kankan. Ẹ wò ó, àárín jù báyìí lọ.
Olórí kórí ni wọ́n, ṣólórí ni wọ́n, olórí làwọn yẹn ni. Olórí burúkú ni wọ́n, olórí kórí, olórí òṣè, olórí ìyà, olórí òfò ni wọ́n, bámúbámú ni wọ́n yó ni wọ́n, ìkà ni wọ́n, ẹni ibi tí ń pọnmọ́ wẹ̀ ni wọ́n, àwọn àgbàyà ni wọ́n, àgbà burúkú, àgbà rédèrèdè, àgbà játijàti, àgbà òfò ni wọ́n. Bẹ́ẹ̀ ni, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù rárá, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Àwa la rí bá wí, la rí bá wí, bí kì í ṣe pé èèyàn ọmọ Nàìjíríà, bí kì í ṣe èèyàn ọmọ Yorùbá, èèyàn ọmọ Yorùbá, ẹ mọ iye ohun tọ́lọ́run ṣe fún yín. Ọlọ́run mi kàn lè sọ pé bí Ọlọ́run mú yín náà ni Ọlọ́run, torí pé ohun tó bá bójú ó máa bá mú náà ni. Ẹ ó máa bá mi náà ṣàlẹ̀ bí ní Nàìjíríà. Ẹ mọ yìí, ẹ mọ oore, ẹ mọ oore, ẹ̀yin ọmọ Yorùbá. Tí ò bá ń ṣe pé bóyá tí Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá wọ́n jáde ní àsìkò tó jáde yẹn ni, wàláhì wọn bá ti pa á fọ̀fẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá tán. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Orúkọ tí àwọn Fúlàní tó sì ń gbọ́ báyìí tó ń bá wọn lẹ́rù nìyẹn pé Sunday Igboho, nǹkan tó sì ń bá wọn, tó sì ń jẹ́ kọ́ ní fíẹ̀ tí Sunday Igboho tó bá wọ Kwara lẹ́yìn, wàláì áfọ̀ gbogbo àwọn Fúlàní tó bá gbọ́n máa sá lọ nítorí pé wọ́n bẹ̀. Orúkọ tó sì dẹ́rù bà wọ́n ní, orúkọ tó sì já wọn láyà nìyẹn. If not, wọ́n ti pa yín tán, torí pé sí finish, wọ́n ti rí yín tán pé ẹ̀ ní nǹkan kan. Wọ́n lè ti mọ̀ pé ohun táwọn bá ṣe fún yín àṣegbé ni, wípé kò sí politician, kò sí ọlọ́pàá, kò sí anybody tó máa gbèjà yín. So ẹ wàá mú oore, Ọmọ mélòó bẹ ọmọ ọ̀sẹ̀ tí wọ́n máa jẹ ọmọ pàápàá, wọ́n máa mú bí ìgbà tí wọ́n fẹ́ pa adìyẹ báyìí ni wọ́n lè máa pa wọ́n. Ti ń jẹyàn, wọ́n ti ń sùn, wọ́n ti ń jẹyàn. Ẹ̀ mọ́re ṣe Sunday Igboho ọ̀hún ni wọ́n wá tì sẹ́yìn odi, tí obìnrin wá wà nínú yàrá yín, ẹ̀yin ọkùnrin tẹ́ wà nínú yàrá yín, tẹ́ báyàwó yín ṣàṣepọ̀, ẹ̀yin obìnrin tẹ́ ń lọ sí party tínú yín dùn, tẹ́ ẹ̀ tiẹ̀ lè tẹ́ àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kò gbẹ́rù dòrí, kẹ́ ẹ dira yín ṣùṣù báyìí, kẹ́ ká owó ṣùṣùṣùṣù báyìí, ká sọ fún Nàìjíríà government pé kí lọmọkùnrin yìí ṣe fọmọkùnrin yìí sílẹ̀. Ṣe bí ìjà wa ló ń gbè ẹ́? Ṣe bí ìjà wa ló ń gbè? Ìjà wa kọ́ ló ń gbè ni. Ṣe ẹ wá ṣe pé kẹlòmí wá jáde, ẹlòmí tó wá tún nírú agbára bẹ́ẹ̀ yẹn, because àìmọye Ìgbòho ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, Ìgbòho pọ̀. Ẹ̀rù ń bà wọ́n ní pé ẹ̀wọ̀n tó ṣe fún ṣe Sunday Ìgbòho, ṣé táwọn náà bá jáde, bó ṣe máa ṣe fáwọn náà nìyẹn, tí àwọn tó táwọn gbéjà tó jẹ́ ọmọ Yorùbá tí wọn ò ní ṣe nǹkan kan sí. Ẹ mọ̀ọ́rẹ́ Ọlọ́run jẹ́ ránà ló nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni tí Sálíù Gàngàn bó ṣe lágbára tó, torí pé wọ́n ròyìn pé ìgbà tí àwọn ṣe Sunday Ìgbòho tó fẹ́ lọ bá Sálíù Gàngàn, wọ́n ròyìn pé àwọn ibi táwọn kàn káwọn tó kan ibi tí ṣe Sunday ẹ tí Sálíù Gàngàn dé, wọ́n ní wọn ò bí anybody dá kó sọ pé ẹni tí Ọlọ́run bá wà lẹ́yìn, torí pé kì í ṣe gbogbo ẹ̀ náà lórí àkí sọ́ọ̀rì àṣàgàfùlà, kì í ṣe gbogbo ẹ̀ náà lògùn. Bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn, ń bá tètè mọ̀ kórí ni, ń bá ti máa ṣoògùn, ń bá tètè mọ̀ kórí ni, ń bá ti máa ṣoògùn. Ògùn ló nọjọ́ kan ìpọ́njú, orí ló nọjọ́ gbogbo, ń bá tètè mọ̀ kórí ni, ń bá ti máa ṣoògùn. Orin Saheed Òṣùpá ni. Kì í ṣe gbogbo ẹ̀ náà lògùn. Bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run bá ti jẹ́ pé àkàndá oríṣàdá, bẹ́ẹ̀ ni oríṣàdá ni ṣe Sunday Igboho, kì í ṣe gbogbo ẹ̀ náà lògùn. Ogun máa ń sunko náà. Bẹ́ẹ̀ ni tẹ́bí pé tọ́lọ́run bá ti fi ọwọ́ yẹn sí ẹ lára, ọwọ́ ní ọwọ́ àṣẹ tó bá ti fi sí ẹ lára báyìí, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa gbáyọ, wọ́n máa gbẹ̀yẹ ni, wọ́n á máa rí ẹ báyìí, jìnnìjìnnì á máa bò wọ́n ni. Bẹ́ẹ̀ ni ṣé bí kí ni ẹ̀hún bí Sálíù Gàngàn bó ṣe dé, ó sọ bẹ́ẹ̀ náà nígbà tó débẹ̀, òun kan wà surprise pé àà, ta ni eléyìí, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Àwọn èèyàn ṣoògùn burúkú burúkú, àmọ́ ohun tó Sálíù Gàngàn, kò sẹ́ni tó lè wọ bẹ̀yẹn náà. Ohun tó bá ṣe àṣegbè ni president wọn mọ̀ wọn tó lè fèsì ẹ̀. Tíṣe tó rí ṣe Sunday Igboho, ó fẹ́ ẹnu ara ẹ̀ sọ jáde báyìí ni. Ó ní tóun bá ti rí Sunday Igboho, ẹ wò wọ́n ní ẹnu ọlọ́fà láti ń gbọ́ mo tá. Ẹ jẹ́ kí n play fún yín. Mo ṣì ní mo ní voice note ẹ̀ lọ́wọ́. Eléyìí ò ṣe pé kí ni mo ní voice note ẹ̀ lọ́wọ́. Sálíù Gàngàn ohun tó sọ, èyí tẹ́ ẹ̀ mọ̀ọ́rẹ́, èyí ọmọ Yorùbá tẹ́ ẹ̀ mọ̀ọ́rẹ́, ẹ̀ mọ̀ọ́rẹ́.
N bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú, torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí. So n bá gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Kò sùn. Oh my God!
Sunday Igboho.
Sunday Igboho.
Ìjọ̀gbọ̀n wà.
Ìjọ̀gbọ̀n wà.
Ìjọ̀gbọ̀n.
Ọ̀rọ̀ burúkú òun pẹ̀rín òun tẹ̀rín, ìjọ̀gbọ̀n wà. Sunday Igboho òun nìyẹn o. Tí ibẹ̀ náà ló fi sọ yẹn pé tóun bá gbórúkọ Sunday Igboho, òtútù àmúhù, àyà wọn á já pẹ̀lú. Òun nìyẹn o. Ẹ ẹ̀ mọ̀ọ́rẹ́ orúkọ kan táwọn Fúlàní gbọ́ tó ń bẹ̀rù nìyẹn. Ẹ ẹ̀ mọ̀ọ́rẹ́, ẹ dẹ̀ fẹ́ nìyẹn sílẹ̀, ẹ dẹ̀ ṣe bí pé bí a kò sí nǹkan kan. Àti ẹ̀dùn pé àwọn tájọ́ ṣe self determination try wọn, à wọ́n dúró tán o. À àwọn jagunjagun wa, àwọn tájọ́ ṣe self determination, àwọn ọkùnrin wa, àwọn obìnrin wa, àwọn obìnrin kan wà nínú àwọn kan ṣe self determination bẹ́ẹ̀ pé tó bá dira tán báyìí, tó bá dúró tán báyìí, obìnrin bí ọkùnrin ni wọ́n dúró o. But nǹkan tèmi sọ ni wípé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló yẹ ká máa ká mọ yìí tí ṣe Sunday Igboho ṣe fún tọ́tọ́ ṣe fún abẹ́rẹ́ là ń ṣe Yorùbá nation, abẹ́rẹ́ là ń ṣe self determination. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe self determination yìí, àní ẹ̀ wòore ní Nàìjíríà never happen to Yorùbá bá làárọ̀ yìí. Nàìjíríà máa happen sí yín, Nàìjíríà máa happen sí wàhálà. Ojú yẹn wá ká báyìí, ẹ máa wò pé àṣọ Ọlọ́run rán sí Sunday Igboho wà ní ká mọ̀ pàtí join, ká ti join Yorùbá nation. Orí burú látòkè délẹ̀. Èmi ò bẹ́yìn ẹ̀yin dájọ́ ṣe self determination mi, àwọn Nàìjíríà lè ní báyìí o. Àwọn Yorùbá, àwọn ọmọ Yorùbá tó sì fẹ́ pé àwọn sì fẹ́ náírà, àwọn sì lè rí nǹkan kan nínú Nàìjíríà yẹn, àwọn lè ní báyìí o. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyàn ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.